Wọ́n ti rọ́kùú akẹ́kọ̀ọ́ fásitì lẹ́yìn ọ̀pọ̀ ọjọ́ tí wọ́n ti ń wá a. Ereka Naomi Dooshima, arẹwà obìnrin akẹ́kọ̀ọ́ tó wà nípele kẹta ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ nípa bí wọ́n ṣe ń bá ọ̀pọ̀ èèyàn sọ̀rọ̀, Mass Communication, ní fásitì ìpínlẹ̀ Benue ni wọ́n ti padà rí òkú ẹ̀ lẹ́yìn ọjọ́ bíi mélòó kan tí wọ́n ti kéde pé wọ́n ń wá a. Ọmọbìnrin tí wọ́n tún ń pè ní Affection yìí ni wọ́n ti kéde pé wọ́n ń wá láti bíi ọjọ́ 3 sẹ́yìn, tí gbogbo akitiyan àwọn èèyàn náà láti mọ ibi tó wọlé sí sì já sí pàbó. Kò sẹ́ni tó lè sọ pàtó ibi tó rìn sí lọ́jọ́ náà. Gbogbo ìgbìyànjú tó yẹ ni wọ́n sì gbà láti rí ọmọbìnrin náà láàyè àtàlàáfíà, ṣùgbọ́n tó jẹ́ pé òkú ẹ̀ ni wọ́n padà rí. Gẹ́gẹ́ bí nǹkan tí Ọ̀gbẹ́ni Ukenguruji, tí í ṣe ajìjàǹgbara ní ìbílẹ̀ Benue, kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ó ní fóònù, káàdì ìdánimọ̀ àtàṣọ tó kún fún ẹ̀jẹ̀ tí gbogbo ẹ̀ jẹ́ tàwọn akẹ́kọ̀ọ́ làwọn rí lágbègbè iléèwòsàn Rahma Clinic tó wà ládojúkọ iléèwé ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn tó wà nílùú Makurdi, tí í ṣe olúùlú ìpínlẹ̀ Benue, lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù kejì ọdún yìí. Nígbà tó ń sọ sí ọ̀rọ̀ náà lọ́jọ́ kejì tí í ṣe Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, Ọ̀gbẹ́ni Kúrújì ṣàlàyé pé àwọn ti rí akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n ń wá, ṣùgbọ́n òkú rẹ̀ ni àwọn rí. Ó fi kún un pé àkàtà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ni òkú ọmọbìnrin náà wà. Títí di àkókò tá à ń kó ìròyìn yìí jọ, iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.